Anjọlá, kí ló ṣe ẹ́ náà? Kí ló wọ̀rì náà, Anjọlá? Sọ fún mi. Ṣo fẹ́ gbọ́ mi? Ọmọ táwọn bá wí tó ń wa rùkì, ó fẹ́ parun ni. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, ó fẹ́ parun. Wo, ṣo fẹ́ gbọ́ mi? Kò tó parun ló wọ̀ níwájú ẹ̀ yìí. Wá, kí ló ṣe? Mo bá sọ̀rọ̀. Ṣé ó gbá mi létí, Anjọlá?
Anjọlá, ó láyà láyà, ó gbé ọ sókè, fi gbé ẹ̀gbọ́n ẹ̀ létí. Ṣẹ́gbẹ́ ẹ̀ ló ń ṣe ni? Jọ́sọ́ gbé sùn mí ni. Kì í ṣẹ́gbọ́n ọdún 4, kì í ṣẹ́gbọ́n ọdún 5. Gbájúlẹ̀ ẹ̀gbọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí nílẹ̀ ọ̀dọ́. Anjọlá. Anjọlá o.
What rubbish is this? Mi mo gbà tí life mi kan anybody.
Anjọlá, Anjọlá, ó dá mi lóhùn àbí? Ìwọ láyà láyọ̀ gbọ́ sókè gbá ẹ̀gbọ́n ẹ̀ létí. Ṣé torí pé kò sì dáàdì yín lé àbí? Ṣé orí pé ó ti joyè ọmọ àkọ́gbọ̀? Akó ẹ títí títí ò fẹ́ gbẹ̀kọ́. Anjọlá, wàá jáde wá wá bá mi. Ìwọ onírànú ọmọ yìí, onírànú onígbéraga.
Kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀ nínú ilé yìí? Kí ló dé? You guys should let me be in this house. Ah, ojoojúmọ́ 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 èdè máa ní mi lára, ẹ máa dá sọ̀rọ̀ ayé mi. I'm tired. You guys should let me be, for God's sake. Please, it's getting too much. Ẹ jọ̀ọ́.
Ọmọ mi, ọmọ, ọmọ mi o.
Anjọlá sáré léyìí, ó lè kú ijó mòrò, ijó mòrò. Anjọlá sáré léyìí. Ah, Ọlọ́run, wo bí ẹni tí ò bá mọ ọba ní fọba ṣeré. Ṣé bí èèyàn rè, èèyàn ló dúró yìí o. Ah, àwọn olórin ti kọrin púpọ̀ lórí ẹ̀. Àwọn kan náà tó kọ sọmọ mi lọ́mọ o, sọmọ mi lọ́mọ. Ṣé bí èèyàn kan ló bí Anjọlá, sọmọ mi lọ́mọ.
Òkèlè.
Ẹ à.
Ẹ̀yin Dáyọ̀ mọ̀ tí.
Ẹ à, gbogbo ẹ eléyìí tèmi náà ṣe tí mo sọ̀rọ̀ àmì di hype man yìí náà, ìwọ kàn jẹ́ ẹni tí ó máa understand, ó máa tètè understand nǹkan. Tí àwọn bá ti sọ̀rọ̀ báyìí, ó ti mọ tí èèyàn fẹ́ gbà. Owó eléyìí.
Ẹni tí ò mọ̀.
Èmi nìkan.
Yes. Ẹni tí ò mọ̀ ọba ló máa ń fọba ṣe.
Yes, ọmọ tí ẹni wọ, ọmọ gidi wo náà ní nínú ìlú yìí mọ́ tí àwọn fẹ́ lẹ́yìn ọmọ kò sọ ọmọ mọ́, ìwọ ló yẹ kán máa pè bẹ́ẹ̀. Ìjáde ya, take my five. Ẹ máa wọ ọmọ. Ah.
Òkèlè, ó yẹ ẹ bá mi ṣí gẹ̀.
Ẹ wọ ọmọ tòkè tilẹ̀ tọmọ yẹn lò lásán gan, ẹ wọ ọmọ. Bẹ́ẹ̀ bá fi ọmọ wọ́ ọmọ, èèyàn kàn máa, èèyàn máa kíìlì kan fún kan ni. Epo wà ní mọ́tò yóò start, ó ní fún ẹnu. But Anjọlá máa wo glass because reverse back yẹn.
Ọmọ alálùbáríkà ni mo ń tọrọ. Ọmọ rere mo fẹ́, ọmọ gidi mo fẹ́. Ọmọ alálùbáríkà mo ń tọrọ. Ikú ń bọ́mọ rìn, ọmọ òfúnra. Ikú ń bọ́mọ rìn, ọmọ òfúnra.
This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.